Kẹ́mi náà tẹ́ lójú àwọn tó ń fẹ́ mi. Àgbàdua ni mo sàmì ẹ̀. Latest record alájà mi rà tàmí náà tajà òbí rẹ̀. Ó ṣe ìgbéyàwó pẹ̀lú Hajj Chief Abubakar Káyọ̀dé ọba tó kẹ́. Keyus Motors. Òkìkí kan gbogbo ayé gbọ́. Gbogbo Kwara ló mì títí. Ó wá gbé record tuntun ìjáde. Láti fẹ̀mí ìmoore hàn sí gbogbo afẹ́nifẹ́re káàkiri àgbáyé. Appreciation làkọlé. Òbí rẹ̀ gbé sókè.
Thank you, thank you. Amdawa shukura wa mina ọmọ ọjọ́. Òbí rere mo mọ̀ pé wá. Lọ́mọdé pẹ̀lú àgbà, adúpẹ́ ṣe gan. Òbí ayọ̀, oníwọ̀n lọ́dẹ̀dẹ̀ wa.
Appreciation làkọlé record tuntun yìí. Òbí rere gbé jáde ó kẹjẹgbẹ́ ó kọ yọyọ. Ẹ tún gbà.
Èrò láti gúúsù, tàríwá ẹ̀ ṣe gan. Èrò láti wọ̀ oòrùn sílà oòrùn tí wọ́n wá. Èrò láti ìlú òyìnbó, gbogbo yín ẹ ṣe gan. Èrò láti ilẹ̀ yìí, ẹbí tọ̀rẹ́ tara náà. Àwọn tí mo dá mọ̀, wọ́n wá pọ́n mi lé o, wọ́n pọ̀ tá ò lè kà tán. Àwọn tí ń fojú rírí, mo dúpẹ́ ṣe, ẹ ṣé gan mo dúpẹ́ o, òbí ayọ̀, oníwọ̀n lọ́dẹ̀dẹ̀ wa.
Appreciation lélẹ́yìí. Record tuntun òbí rere ni. Ẹ tún gbọ́ kan sí i.
Kékeré Abubakar, ọmọ Káyọ̀dé mi, ilé tó ti ṣe wá. Ọkọ mi ò sọ lẹ́nu, ilé ẹgbẹ́ náà jẹ̀jẹ̀, ṣáni ilé bàbá ẹ̀ o. Ilé ọ̀tọ̀, nílé màmá ẹ̀ o, pàtàkì pé mo ṣèyàwó. Gbogbo wọn ló péjú, àtàjíkẹ́ mọ́ tún ráyọ̀. Ìyálé mi ẹ ṣé gan, ayọ̀ ló fi gbẹ̀gbẹ̀lẹ̀ pẹ̀lú ìdùnnú wípé Àmínà máa bọ̀ sínú ilé wa. Kájọpọ̀ mọ̀lùkọ̀bọ̀ kábíyèsí bí wàlẹ̀ ọmọ.
Ìkàtún lélẹ́yìí ẹ̀ gbà.
Aláàánú mi gbóhùn mi torí mo ti dé. Má fi mí sílẹ̀ nígbà kan kò dé mi ládé. Orúkọ mi rò mí, Àmínà ọmọ dé mi ládé. Aya Abubakar, Àyìndé, ọmọ Káyọ̀dé. Dé mi ládé owó, àtẹ̀yẹ kó tún ṣe dédé. Láàárín ọ̀rẹ́, àtàrà kí n dúró dédé. Òde tán pè mí sí táyé yọ, pákọrin wádé. Ìní kí n gbà àtòwò kìrì rè mú dé.
Àwọ̀ record tuntun tó bí rere gbé jáde tó gbé àkọlé ẹ̀ ní appreciation. Ó kọjá àfẹnuròyìn. Ó tún sọ ìtàn ẹnìkan tó mọ̀ọ́rẹ́ nínú ẹ̀. Ó ga. Audio CD àti VCD appreciation. Agbọ́túngbọ́ àwòtúnwò ni ó ti jáde. Marketed and distributed by Excel Films and Records International. Shop 1 Owódé Police Station Ọ̀fà. Excel tó wà ní Taki roundabout. Along Sekoni Road Ògbómọ̀ṣọ́. Tàbádójú kọjí ní ọlọ́dà ní Taki. Tóbi mẹ́lẹ̀ tó wà ní Okòrè junction Ọ̀mù-Àrán nípínlẹ̀ Kwara. Telephone 008 135 3988. Báyẹn tún lè máa rí gbogbo orin àti movie tó ń jáde níléeṣẹ́ Excel Films and Records International ní. Shop EU 18 and 16. Àmì Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Gbogbo record olórin àti sinimá tó ń jáde níléeṣẹ́ Excel. Náà máa rí wọ́n báyìí lórí YouTube wa. Excel TV. Ẹ subscribe sórí ẹ̀kẹ́ ríran wò. Appreciation lélẹ́yìí o. Àkànṣe record tuntun ní òbí rere sí o kọjá bẹ́ẹ̀. Ẹ tètè lọ́rọ̀ àti yín ó ti jáde.